Mo mọ̀ kí yín o. Ṣé ò gbàgbé pé oṣù bàbàbà la wà yìí, a sì ti ń súnmọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ pọ̀pọ̀ ṣìnṣìn. Mo wá ní kí n rán yín létí ni pé ewé ní ń kọlà sẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà. Oṣù bàbàbà bí àwọn oṣù tó kù nínú ọdún náà ni àwa là ń sọ ọ́ lẹ́nu. Bá ò bá ṣe fàájì, ẹ jẹ́ a ṣe ní ìwọ̀ntún ìwọ̀nsì. Ṣé ẹ rántí pé ayọ̀ ọ̀pọ̀rọ̀ náà ni àkèré ń yọ̀ tó fi ṣẹ́ ń tàn? A ò ní kábàámọ̀ o, a ò ní ṣayé jẹ. Àmọ́ Yorùbá bọ̀, wọ́n ní ẹni máa kú orí ọwọ́ ara rẹ̀ náà ni ó fi fà á. Tó èyí tó wá kù beléjá kí ọdún ògbólógbòó yìí ó ká ò ságbá, a ò ní fọwọ́ ara wa ṣera wa o. Àdúrà tó jẹ mọ́ ìkìlọ̀ ni látẹnu Dókítà Olúṣọlá Ìmísí o. Ire o.